Ẹ máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tí mo ṣiṣẹ́ yẹn lọ, so wọ́n san 25,000 fún mi. So ìgbà tí wọ́n san 25 yẹn, mo ṣáà ń ṣiṣẹ́ yẹn lọ. Ìgbà tó yá, tó di 6 months, so ìyàwó wọn ní kí n máa bá wọn tún compound ṣe, mo máa bá wọn gbá ilẹ̀ ní compound. So ìgbà tó máa tó one year, so mo ń ṣiṣẹ́ yẹn lọ, mo faradà, mo bá wọn gbá compound, gbá wájú ìta, so máa fọ mọ́tò. So ìyàwó wa sọ pé tí mo yẹn ń ṣe yẹn pé àwọn like ẹ̀, pé kí n máa ṣiṣẹ́ yẹn lọ. Ṣáà ń ṣiṣẹ́ yẹn lọ. Ìgbà tó máa di bóyá bí second year, ọdún kejì, so mo tó di January 16, mo bóyá ọkàn sọ pé à, iṣẹ́ tẹ gbà mí fún yìí, òun kọ́ lè mò ń ṣe yìí o. Driver lẹ gbà mí fún, ẹ gbà mí fún, ẹ ò ṣe ẹ kí n máa clean ilé, cleaner, wípé ẹ fi kówó oṣù mi o, or kẹ́ yá mi lówó mi one year kí n fi wá nǹkan ṣe. Wọ́n ní ẹ kò sí wàhálà, wọ́n máa wá nǹkan ṣe sí i. Ọdún kejì kọjá, wọ́n sọ anything. Ọdún kẹta, mo tún padà rán ìyàwó wọn létí torí ọkọ mo kọ́ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Sọ fún ìyàwó pé mummy, ẹ yá mi ní, ẹ sọ fún mi, sọ fún daddy tẹ́lẹ̀ pé kó yá mi lówó, bí kó yá mi lówó one year tàbí kó fi kówó oṣù mi kí n máa ṣe iṣẹ́ yẹn, kí n máa fi ṣe nǹkan, kí n máa fi ṣiṣẹ́. Wọ́n ṣáà ní pé kò sí wàhálà. So ọdún kẹrin wọ́n sọ anything, ọdún karùn-ún wọ́n sọ anything. Ìgbà tó di 2020 ní January, COVID-19 tó dé. So mo pe àbúrò wọn yẹn, ẹni tó mú wá síbẹ̀, mo sọ fún pé iṣẹ́ tí wọ́n gbà mí fún kọ́ ni wọ́n ń san owó ẹ̀, wọ́n ti fi kún iṣẹ́ wọn o, wọ́n ò dẹ̀ fi kówó mi o, wọ́n ò dẹ̀ yá mi lówó kí n fi wá nǹkan ṣe o. So owó tí mò ń gbà yẹn, mi lè ráyè tù jọ torí owó oúnjẹ ló ń bọ́ sí. Torí mò ń rán àbúrò méjì lọ school, èmi mò ń gbọ́ bùkátà ilé. So mo ṣáà After ìgbà tó ṣẹlẹ̀ yẹn ni ìjọba dáhùn ṣá.
After yẹn, kí ni nǹkan tó wá ṣẹlẹ̀? Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ tó fi dé bíbáyìí gangan gangan?
Mo wá ẹ̀hẹ́n, mo wá plan pé báwo mo fẹ́ rí owó gbà lọ́wọ́ tó jẹ́ tọ́ mi, pé owó tó fi iṣẹ́ tó fi kún iṣẹ́ yìí, mo gbọ́dọ̀ gba owó tó jẹ́ tọ́ mi.
Nǹkan tó ṣẹlẹ̀.
Torí mo rí pé wọ́n fẹ́ going to 7 years.
Ọdún kẹrin ló bá wọn ṣiṣẹ́? Ọdún mélòó? 7 years.
Yes.
Ṣé èyí tó ń fún ẹ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà yìí fún ẹ ti?
25,000 ẹ̀.
Ok.
So wọ́n ṣáà ní pé àpé kò sí wa, ẹ̀ ṣáà pé kí mo wá lè ṣe kí n lè gbẹ̀tọ́ mi ṣá. Mo ṣáà plan lọ́kàn mi pé ṣé kí n wo náà àwọn area boys tó bá wọ́n máa tó wọ́n fà gbó tó mọ́ tí yẹn máa níbọn, pé jẹ́ kí n wá. Mo ṣáà rí ẹnìkan lórí àdúgbò wa tó jẹ́ olórí ọ̀dọ́, ìyẹn máa ń mu, máa ń smoke, máa ń mu gbó. Mo wá lọ bá, mo wá fọ̀rọ̀ yẹn lọ pé ọ̀gá mi báyìí báyìí ló ṣe, pé báwo mo fẹ́ rówó gbà lọ́wọ́ wọn. Ó ní pé kí ni plan mi báyìí. Mo ní nǹkan tí mo ti rò ní pé ẹ̀yin ò lẹ́ni tó jẹ́ pé ẹ lè bá mi rí ìbọn yá lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ tí mo lè fún yín lówó. Ní pé ṣé mo ní tó 40,000. Mo ní màá wà, pé màá wá nǹkan ta tí mo lè owó yẹn. Mo ṣáà kó owó yẹn fún un, ìgbà tí mo kó yẹn fún un, àṣé pé èèyàn ò ní nǹkan ṣe, ó ń tàn mí ni. So ó ṣáà gbowó yẹn lọ́wọ́ mi. Kò sọ anything. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, kò sọ anything. So a ti wà ní time December o. So mo wá wò pé báwo mo lè ṣe, mo ṣáà ń rìn káàkiri, mo ń wo area boys. So gbogbo wọn tí mò ń rí, àwọn náà ò, àwọn ò ní ìbọn. Mo wá rántí bọ̀bọ́ kan tí ẹ wà tó ń jẹ́ Kofi, jẹ́ kí n tiẹ̀ wo nọ́mbà ẹ pé òun náà ṣá máa ń mu gbó, máa ń smoke, máa ń jà káàkiri. Àṣé pé òun gangan fúnra ẹ̀ gan tí ẹ ní ìbọn lọ́wọ́ tí mi tí ẹ mọ̀. So mi pé báyìí bóyá ṣé ó lè bá mi rí ìbọn rent pé kí n fún ẹ lówó ní ó ní kí n má worry pé tí n bá ti ready, kí n jẹ́ kó òun mọ̀. Ó nígbà wo gan la fẹ́ lòun fẹ́ lò. Mo ní pé December yìí náà ni. Ó ní pé mo jẹ́ kó yá ju o, pé kí n má worry pé òun sì ní iṣẹ́ ńlẹ̀ tóun fẹ́ ṣe pé but kí n tètè máa, kí n máa pò òun, kí n máa rán òun létí. Mo ṣáà ń pè ṣá, ó wá lẹ́nìkan tó ń jẹ́ Kókà, òun àti ẹ̀ lọ́jọ́ wá bá mi ní Ìpòrò Aké. So ó ṣáà ní ṣé mo ní owó ọta. Mo ní mi tí lè fún ẹ lówó báyìí torí mo fẹ́ nìkan lówó tẹ́lẹ̀ jẹ́ pé oye ló tàn mí. Pé lọ́kọ́ lọ gbé ìbọn yẹn wá kí n rí iná, tí n bá rí, màá fún ẹ lówó. So bóyá lọ nìyẹn, wá ní òun máa pè mí lọ́tùnla ọjọ́ kẹta. Bóyá pè mí nìyẹn, ó ní kí n máa bọ̀ lálẹ́ l'Abíọ́lá Way. Mi lọ bá ní bóyá gbé ìbọn yẹn ni ó fi wọ̀n mí ní òun ló kéde lówó ọta báyìí. Ó ní kí fún òun lówó ọta mẹ́ta. Ó ní kí fún òun lówó ọta mẹ́ta. Mo ṣáà fún lówó ọta mẹ́ta, which is 4,500. Ìgbà tó gbowó yẹn, so ó ṣáà ní kó sọ wàhálà pé tó bá ti tó time yẹn kó mọ̀. Ẹ́ 4,500 owó ọta mẹ́ta, so ọta kan 1,500. So ó ṣáà ní Pé kò sí wàhálà, pé tó bá ti ready, pé kí n jẹ́ kó òun mọ̀. So mo ṣáà ní pé kò sí wàhálà. So òun wá ní pé òun sì ní ẹnìkan tó máa fi join, pé tó máa já mẹ́ta, pé òun máa pa àkámọ́, pé àkámọ́ yẹn kó máa kó wá, kó travel, pé òun gbé Abẹ́òkúta, kó máa travel wá ni, pé òun gan bóun ṣe wà yìí gan, òun gan òun gbé Abẹ́òkúta, pé but òun náà máa ń travel wá.
Báwo lẹ ṣe débẹ̀?
Kí lorúkọ ẹ?
Ahmed Adetola. Ahmed Adetola.
Adétọ́lá. Ọmọ bo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
I'm 22 years.
22 years. Ibo ló ń gbé l'Abẹ́òkúta?
Mi ò gbé l'Abẹ́òkúta.
Wọ́n sí wọ́n bá wọn lọ sí Ìṣọ́ òru tí wọ́n lọ níjọ́ yẹn.
Ògèrè Rẹ́mọ mo ń gbé.
Ok.
So ẹ̀yin àti ẹlẹ́jọ́ wà ní ilé kí àwọn tọkọtaya tó dé?
Mo lọ Nawarudeen High School.
Tí kí wọ́n tó dé, bọ́lẹ̀ sá?
Nawarudeen High School.
Nawarudeen High School. Abẹ́òkúta bí yà?
Bẹ́ẹ̀ni.
Ok. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní
Ah.
31st?
Nínú ilé lókè. Ok. So báwo lẹ́yìn ọ̀rọ̀ yẹn ṣe wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ nígbà táwọn?
Mo wálé fọdún. Mo wálé ọdún ni.
Ok.
So Lékan ni mo wá pàdé. Ó wá sọ fún mi pé a jọ fẹ́ lọ ibì kan. Èmi àti eléyìí la jọ ń sọ̀rọ̀. So ó wá ní ẹ̀sà ilé Kofi lélẹ̀. Òun ni mo mọ̀. So ó wá ní nígbà tí mo wá sí Abẹ́òkúta, mo wá rí òun, má jọ rí òun àti Mo wá jọ rí àwọn méjì papọ̀, òun àti Lékan.
Sí tọkọtaya yẹn? Lẹ́kọ̀ọ́ kọ́kọ́ yọjú sí wọn.
So Lékan ló wá sọ pé a jọ fẹ́ ṣe nǹkan kan. Wọ́n wá ní kí nìyẹn? Ó wá sọ pé ọ̀gá òun kan, a jọ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ká bá òun gbowó lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti wọnú yàrá wọn.
So àwa ní a jọ fẹ́ lọ sí, wọ́n ní a jọ fẹ́ lọ sọ́dọ̀ ọ̀gá òun ká gbowó lọ́wọ́ ẹ̀. So báyìí dé, ó wá ní ká jọ dé ibẹ̀, ń pé òun ní hámà lọ́wọ́ pẹ̀lú okùn, ń pé ká lọ.
Sọ̀rọ̀ náà.
Ó ní ká lọ. Ẹ̀sà, òun gbẹ́ngbẹ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbẹ́ngbẹ́ mi gan. So ó wá ní ń pé ká jọ lọ sí ibẹ̀, ká lọ gbowó lọ́wọ́ òun. So báyìí gbé wá àṣàṣà ìjọba, ó ní kí mo fẹ́ mu, mo ní màá mu trophy. Ó wá ra trophy fún mi. So ó wá rí ká jọ lọ, ń kó máa ra trophy fún mi, bí kí n má worry o, nípa máa gbowó lọ́wọ́ òun. So òun àtẹ́lẹ̀ wọ́n ti jọ reason ọ̀rọ̀ yẹn kémi tó dé láti travel. Nígbà tí mo máa dé ló wá involve mi sí pé ká jọ ṣe. Kì mo wá ní kò sí wàhálà. Ẹ́.
Ìgbà tẹ́ débẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ìgbà tá a débẹ̀, a wọlé ni, òun ló ṣílẹ̀kùn, Lékan ló ṣílẹ̀kùn.
Aago mélòó?
Nǹkan bí around 11, 12.
Wọ́n ti lọ church.
So ó wá ṣílẹ̀kùn, bóyá ṣílẹ̀kùn, a wá wọlé. Ajá ńlá kan wà nínú ilé wọn. Lékan ló wá mú ajá yẹn lọ sínú cage. A wá wọlé. So a wá wọlé sínú inú ilé wọn, wọ́n sínú ilé wọn, ibẹ̀ la wà tó fi dé wá bá wa.
Àwọn ọmọ ńkọ́?
So nígbà tó wá dé wá bá wa.
Báwo lẹ báwo lẹ kí ni tẹ tó fi wá gbé àwọn?
So Nígbà tó dé wá bá wa ń bẹ̀, Lékan wá gbàbọn lọ́wọ́ Kofi, ló wá súnmọ́ wọn. Bọ́ọ̀ wọlé báyìí, ó fìbọn control wọn wípé kó dọ̀bálẹ̀. So bọ́ọ̀ dọ̀bálẹ̀.
Ẹ kó àwọn méjèèjì sẹ́yìn boot mọ́tò.
So bọ́ọ̀ dọ̀bálẹ̀, Ó wá brace, ó wá lọ súnmọ́ bàbá yẹn, ó wá ní ṣé mo ní account number.
Mọ́tò wo lẹ fi? Ta ló wa mọ́tò?
Ó béèrè lọ́wọ́ bàbá yẹn ń pé kó fún wa lówó. Bàbá yẹn ní òun ò ní owó nílé, ń pé bọ̀ ká mú account number bá.
Mo lẹ gbé mọ́tò.
So mo wá mú account number tèmi lẹ̀. So wá try ẹ̀, kò wá lọ. So wá mú account number tọ̀dọ̀ tiẹ̀ lẹ̀. So wá padà lọ, wá ṣe ọkọ̀ ṣe 200,000, 200,000. Later wọ́n ti wá ṣe 1 million, 1.2.
Ẹ̀yin ló kù tẹ̀ ń dá wa dúró tẹ́ ti ṣe tán báyìí.
So bọ́ọ̀ ṣe 1.2 yẹn, so ó wá padà lọ bá ìyá yẹn ń pé kó bá ìyún daddy wọn sọ̀rọ̀ pé kó fún wa lówó dáadáa. So ibi tó ti ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, bóyá mama nìyẹn, ó ṣàfọ́ mọ́ ìyá yẹn lórí, ìyá yẹn fi kú.
Ok, àwọn tó ń ṣàmọ́.
So ó wá ní èyí wá sọ fún mi kí ló tó fi máa ṣe bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè jà. Wá ní ó ti rí ojú òun gbé tọ́ ẹ lójú. Ó wá ní ó ti rí ojú òun, Ó ní wọ́n ti rójú òun.
Ọ̀gá ẹ̀kọ́ fóònù náà.
So bóyá rójú òun, bóyá ó sọ pé rójú òun, ó wá ní kó pa bàbá yẹn náà.
Ṣé ẹ dúbú wọn ni? Ẹ náà fọ̀bẹ dúbú wọn?
Kofi ló fi eléyìí, ló fi ọ̀bẹ ló fi dú bàbá yẹn. So èmi àti ẹ̀ wá lọ kó, àwa kó òkú wọn lọ sókè.
Èló ló kàn wọ́n? Èló ní wọ́n nánú ẹ̀?
Gbogbo ilẹ̀ ẹlẹ́bẹ̀ẹ́ wa kún fẹ́ jẹ́.
Ọ̀ bá lè ṣe pé.
Ó wá lọ mú mobi stick, ó fi ń clean ẹ̀. Ibi tó ti ń clean ẹ̀ lọ́wọ́ ni àwọn ọmọ ti dé. Nígbà tó àwọn ọmọ yẹn wá dé nsìn, ah, mo ní àwọn ọmọ ti dé, pé ká máa lọ.
200,000 tiẹ̀ wà.
Ṣùgbọ́n àwọn ṣe dé nsìn, àwa ti ayé tilẹ̀kùn main entrance. So àwa lọ gba kitchen wọlé. Bẹ́ẹ̀ wọ́n gba kitchen wọlé, èmi àti Kofi àwa lọ bá wọn.
Wọ́n lọ fọ mọ́tò lọ síbi.
Àwa brace wọn gbé kọ́ dọ̀bálẹ̀. Ṣùgbọ́n ẹ̀ dọ̀bálẹ̀ nìyẹn, ẹ̀ dọ̀bálẹ̀, àwa so wọn lọ́wọ́, a so ọwọ́ wọn. So àwa lọ kó wọn sínú boot.
Kó wọn sínú boot.
So àwa ní ká máa lọ, ká máa lọ. Wá ní gbogbo ilé yẹn òun máa sùn.
Báwo làwọn ọlọ́pàá ṣe mú?
Lẹ́kan ní òun máa sun gbogbo ilé yẹn nígbà so that wọn ò ní mọ̀ pé àwa la wá síbẹ̀. So bóyá sun, bóyá lọ gbé petrol nìyẹn, àmọ́ tó ti lọ gbé petrol, bóyá gbé petrol, ó dà sí gbogbo inú ilé.
Báwo ni nǹkan tó ṣe ṣe?
Wọ́n wá lighter káàkiri.
Ó tó gbà ó tó ti ń pààyàn.
Lighter, wáyé lighter. Mo máa ní kókó gbé mọ́tò yẹn jáde náà.
Kọ́ọ̀tù ẹgbẹ́ ẹ̀ kọ́ọ̀tù ẹgbẹ́.
Mọ́tò tá gbé àwọn ọmọ yẹn sí.
So ta ló pa wọ́n nù yín? Ṣé wọ́n ló dún?
Báyìí gbé wọn jáde.
Ṣé wọ́n ló dún ni àbí?
Bóyá lọ fi iná sínú ilé nìyẹn.
Ta ló
Bóyá fi iná sínú ilé yẹn. So bóyá fi iná sínú ilé yẹn, gbogbo iná yẹn, ilé yẹn explode. So àwa ní ká máa báyìí kó ń bẹ́ẹ̀ nìyẹn pẹ̀lú àwọn ọmọ yẹn. Àwa lọ da àwọn ọmọ yẹn sínú odò.
Ó fi á máa fọ́ ìyá lórí, ìyàwó lórí.
Àwọn méjì.
Ọkọ ńkọ́?
Ọkọ ńkọ́? Kí ni nǹkan tó wá fi nǹkan tó ṣẹlẹ̀?
Ah.
Báwo ló ṣe rí lọ́wọ́?
Ta ló dún lọ́kọ̀ tiẹ̀?
Lọ́kàn tèmi, nǹkan tí mo ṣe yìí, mi ò ṣerú ẹ̀rí láyé mi.
Bó ti rọ́bẹ̀?
Káwọn ìjọba kó jọ, kó dààmú, kó wò mí láàánú.
Bẹ́ẹ̀sì ìyá mọ́lẹ̀, àwọn àwádìí bàbá yẹn. So bá ṣe máa di bàbá yẹn.
Ta ló mú bọ̀ dání? Ìwọ ló mú bọ̀ dání. Níbo ti rí ìbọn? Níbo ló ti rí ìbọn?
Ìbọn fóòmù ni.
Ẹ́?
Ìbọn fóòmù ni.
Ìbọn?
Fóòmù.
Fọ́rọ̀mù. Àwọn fọ́rọ̀mù wo?
Fóòmù ayé.
Ayé. Ṣáyé ni wọ́n ni? Ok. Branch bo? Alábẹ́òkúta bí àbí ní ibo?
Ẹ side Abiola Way.
Abiola Way. Ok. Ìyá, mo ń gbọ́ ẹ. Mo ń gbọ́ ẹ.
So.
Má sọ̀rọ̀ náà, mo ń gbọ́ ẹ.
So a kọ̀ bẹ́ sí wọn mọ́lẹ̀ ni. Báyọ̀ máa bẹ́ sí wọn mọ́lẹ̀. So bàbá yẹn ṣá gba account number eléyìí. So transfer yẹn ò lọ sórí account number. Kò orí fóònù Korobá ni transfer yẹn ṣẹ̀ ti lọ. Orí fóònù Korobá ni transfer yẹn ti lọ.
Ok.
So àkọ́ bí transfer yẹn ṣe wá lọ lórí fóònù Korobá yẹn. So 1 million 2.
1 million 2. Ok, ìgbà tí wọ́n gbọ́ owó yẹn tán, kí ló wá ṣẹlẹ̀?
So ó kọ́ fọ́ hammer mọ́ ìyá yẹn lórí ni.
Ẹ́?
Ó kọ́ fọ́, ó fọ́ hammer mọ́ ìyá yẹn lórí.
Ó fọ́ hammer mọ́ ìyá lórí. Ok. Ṣé mú hammer dání ni?
Òun ló mú hammer dání.
Ta ló mú hammer dání?
Korobá.
Korobá. Gbórí sókè, gbórí sókè. Ìyá, mò ń gbọ́ ẹ.
So òun ló mú hammer dání.
Ok.
So
tó mú hammer dání tó wá fọ́ hammer mọ́ ìyá yẹn lórí, ìyá yẹn wá kú àbí? Ok.
So èmi wá para fún pé báwo ló ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀, pé nǹkan tó ní ká wá ṣe níbí báyìí kọ́ leléyìí náà. Pé nǹkan tó ní ká wá ṣe níbí báyìí kọ́ leléyìí. So èmi wá gún bàbá yẹn lọ́rùn. So Èmi ni mo gún wọn lọ́rùn.
Ta ló gún bàbá lọ́rùn? Ok, pẹ̀lú ọ̀bẹ?
So A rí nínú ilé yẹn.
ẹ mú ọ̀bẹ dání àbí? Ok.
So ọkọ wò pé ó wá ní pé ilé yẹn ti dọ̀tí, pé òun ò lè fi ilẹ̀ yẹn lẹ̀, ó wá mú òkú ilẹ̀ yẹn.
Ẹ ṣé ilé ìta lẹ ti pa wọ́n àbí nínú ilé lókè?
Ìsàlẹ̀ ni. Ìsàlẹ̀.
Níta, nínú compound?
Inú sitting room.
Sitting room. Ok.
So ó ṣe kó wọn gòkè ni.
Ó ṣe ẹ kó wọn gòkè?
Ó kó wọn gòkè.
Ṣé after tẹ pa wọ́n lẹ kó wọn gòkè ni?
Ó kó wọn gòkè ni.
Ní sitting room.
Bóyá kó wọn gòkè ló wá ní pé torí pé kọ́ má làwọ̀ pé security wọn bí àwọn kankan. So òun ló fi lọ gbé petrol sálẹ̀, ó tó da petrol sí wọn lára. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ ti dé gbà yẹn.
Ok.
So a ti kó ọmọ ẹ̀ sẹ́yìn boot gbà yẹn. So ọmọ ẹ̀ ti wà lẹ́yìn boot.
Òun ti wa mọ́tò jáde.
Ibo wá ni mọ́tò yẹn wà nísìn?
So ẹ ọ̀ Ahmed ló pe ẹni tó wá gbé ní Abẹ́òkúta.
Ní?
Ahmed ló pe ẹni tó wá gbé láti toll gate.
Toll gate. Ok. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Níbo lẹ sọ àwọn ọmọ yẹn sí?
A sọ wọ́n sínú odò.
Inú odò. Ibo lẹ̀yin wá sá lọ? Báwo lẹ ṣe pín owó? Èló ni wọ́n gbà?
Sá?
Èló ni wọ́n gbà?
200 ló fún mi, 200 ló fún mi.
200,000 ló fún wọ.
Bẹ́ẹ̀ni.
Èló ló fún wọ? Èló ló fún kejì? Èló ló fún ẹni yìí?
200 ló fún òun náà.
200 ló fún òun náà.
Bẹ́ẹ̀.
Ok. Kí ló wá feel lọ́kàn rẹ pé ó ṣẹlẹ̀ báyìí àbí kí ló fẹ́?
Ah, mo realize, mo ṣe mistake gan.
Ok. Apart pé ẹ ṣe gbọ́ pé
Sẹ́yìn òbí ni ó yẹ kẹ́ bí nà pé tó ṣe sórí regret àbí regret lọ́sọ̀ fọ́mọ
Ìgbà tí mo tí mo dé, tí mo wà ní Abẹ́òkúta, so àwọn ilé, so wọ́n travel, so wọ́n wà ní Abẹ́òkúta.
Ní bí ẹ ṣe, ta ló kọ́kọ́ rí?
Ìkejì Sunday Oṣùbọ̀ ní
Kofi mo kọ́kọ́ rí.
Wọ́n fún ẹnìkan ní
40,000, 4 5. Owó ọ̀tá Kofi náà mo fún. Kofi mo fún ní 4 5 yẹn tó lọ gbébọn wá tó lọ, kò dẹ̀ lọ́ta yẹn, àṣé pé ó lọ́ta ìbọn, kò rà, ó kàn náwó ni. So ìgbà tá délé yẹn, a wọlé, so tọ́ mummy dé, so tọ́ daddy ṣe owó sí wa, so òun ló kọ́kọ́ rẹ́.
Báwo lẹ ṣe base wọn mọ́lẹ̀? Àlàyé tẹ́ ṣe fún wọn mọ́lẹ̀.
So ìgbà tí a dé bẹ̀, wọ́n fún wa lówó, tí daddy fún wa lówó, tó send 102 sí mi. So 102,000.
Báwo ni ẹ send owó?
Owó account òun ló kọ́kọ́ fẹ́ send ẹ̀ sí. Account Àkámọ́, Kuda account, ìgbà tí wọ́n rí. So àwọn ta ló tún ní account, mo wá pa account number.
Ẹ threaten wọn ni tí wọ́n fi sọ pé àwọn máa send owó?
Ìgbà tó dé.
Báwo, kí lẹ ṣe fún wọn fún iṣẹ́ tó wọ́n sọ owó àgbà?
Ṣé a ní gbàrà wa débi àpáyín owó la fẹ́ gbà, tó kọ́ fún wa lówó.
Kí ni nǹkan tẹ́ ṣe fún wọn tẹ́
So wọ́n dẹ̀ náà wọ́n ti gbọ́. So wọ́n dẹ̀ fún wa ní, wọ́n kọ́ fún wa 102. Ìgbà tó yá padà ṣe 1 million. Wá jẹ́ 100.
Àwọn tó kẹtọ pé wọ́n kọ́ ṣe 200.
Tẹ́ bá print sí account mi, account mi wá print sí account. Wọ́n á ṣàrí gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á rí iye tí wọ́n ṣe, iye tí wọ́n ṣe ń bẹ̀. Ẹ̀hẹn. So ìgbà tó dẹ̀ ṣe owó yẹn, a gbowó yẹn. So a decide pé bí ká máa lọ. Òun wá pè mí sẹ́yìn pé account tó ṣe owó yẹn sí, pé account ẹni o, pé wàhálà ti wà o. Mo ní kí ló yẹ ká ṣe sí i. Ó wá ní àgbẹ̀ ni. Àfi ká pa wọn ní àìrọ́ o, àfi pa wọn o. Wípé owó yẹn a máa gbà. Ìyá di pé kó má wọ̀ pé wọn kọ́ tó block account yẹn máa gbowó yẹn. Pé tó bá pa Àkámọ́ lọ ṣe owó sí náà, pé ṣé kò ní gbà ní àgbà jáde. So ibẹ̀ tí wàhálà ti wà nìyẹn. So ó ṣáà ní ká mú mummy síta, òun, Kofi ní ká mú mummy síta. A ṣáà mú wọn síta, ibẹ̀ ló ti lọ mọ́bẹ.
Ibo lẹ mú wọn yẹn?
Mo ta bí veranda. So òun ti lọ mọ́bẹ, òun ló rẹ́ wọn lọ́rùn. Òun Kofi ló rẹ́ wọn lọ́rùn. So ó wá ní ká mú wọn wọlé padà. So ó gún mummy lọ́rùn. Ẹ, ó rẹ́ wọn. Kò sámà nílé. Kofi, eléyìí gan tó mú àdá dání gan, ìyẹn ọmọ yìí, tó mú àdá dání kò fi àdá kan ẹnì kankan. So ìgbà tó dẹ̀ ṣe, tí ó ṣe tinú ẹ̀, tó ṣe ìfẹ́ inú ẹ̀ tán, kò pẹ́ lọ́wọ́ ọmọ yẹn dé. Ìgbà táwọn ọmọ yẹn dé, a mú wọn mọ́lẹ̀, a sokùn mọ́ wọn lẹ́sẹ̀, àtọwọ́ àtẹsẹ̀. Àwọn ní kí a sokùn mọ́ wọn lọ́wọ́ àtẹsẹ̀, ó ṣáà ní ká dúró. Ìgbà tá dúró, so àwọn méjì wá wọ́ wọn lọ sókè nínú yàrá. Ó yẹ yẹn wọn lọ sókè nínú yàrá àwọn méjì. So wọ́n á béèrè pé ṣe petrol wà, ṣe petrol wà. Mo wá ní kó wá lọ wo ibi petrol, ó ṣáà gbé petrol, ó rí 50 litre gbé òun, ìyẹn Kofi. So ṣáà ní ká drive àwọn ọmọ yẹn, pé ká kó wọn sẹ́yìn boot, pé ká kó wọn síta, padà kó wọn síta. So ó wá wẹ̀ tinú ilé fúnra rẹ̀, òun ló sọná sínú ilé fúnra rẹ̀. So ìta làwa wà ní mọ́tò èmi àti Àkámọ́. Bàtà drive lọ, irọ́, òun ló gbẹ̀yìn sínú ilé. Kofi, òun ló gbẹ̀yìn sínú ilé. So bàtà dé, ta drive síta, ta drive lọ, tó ti gate pa, mo ní, petrol tó dà sílẹ̀, kí ló fi, ṣé o fi pa wọn lára ni? Ó ní kò lè yé mi, kí n má worry. So a ṣáà drive lọ, bàtà dé odò Bíórì. So ó ní kí n dúró, ìgbà tí mo dúró, ó ṣí boot, ó wash, ó rí pé àwọn mọ́tò ń tọ́ná sóun, ó wá ní ká máa lọ sọ́nà Bádá. Àádọ́nà Bádá yẹn, ló ṣí boot, ló ju àwọn sódò.
Àwọn méjì.
Láti orí bridge.
Àwọn méjì ẹ.
Ó dà wọ́n sódò.
Ẹ so wọn ní ká máa drive, a lọ park sí Òkè Àtà, bàtà park síbẹ̀.
Ṣé ìgbà tẹ sọ wọ́n sódò, ẹ tú okùn lẹ́sẹ̀ wọn?
Kọ́ tú wọn tú wọn kan.
Àtọwọ́ àtẹsẹ̀ lẹ dì. Ẹ wá sọ wọ́n sódò.
So bàtà dé inú mọ́tò lèmi wà o, mo máa watch pé ẹ so bàtà dé Òkè Àtà tá park. So later Ẹ ta lọ park mọ́tò sí.
Òkè Àtà.
So a padà sí
Ibo ta ló ibo lẹ park mọ́tò sí lókè Àtà?
Inú street kan la kàn lọ park síbẹ̀. So bàtà park síbẹ̀.
Wà ń bẹ̀ ni?
Ẹ Kò sí òòtà àwọn tí lodge hotel tán mọ̀, Abiola Way ló wà.
Tó tẹ̀lé lọ ń bẹ̀. Ok.
Ṣebí o mọ̀ bẹ̀rẹ̀ mi dé hotel yẹn rí. So bàtà dé ta park sí street yẹn.
Lókè Àtà.
Ẹ so a kó àwọn fóònù tí wọ́n gbà, a kó àti 10,000 tó wà ní pọ́ọ̀sì daddy, a kó sí ₦10,000 tó wà ní pọ́ọ̀sì daddy, a kó sọ́wọ́. So a ṣáà wọ bike tó ta òṣì, bàtà tó ta òṣì, a wọ taxi. Taxi yẹn ló wá gbé wa dé hotel yẹn gangan. Àti gbé wa débẹ̀, a fún lówó. So bàtà fún lówó owó iṣẹ́, which is 2,000 ló gbà. So bóyá báyé wọnú hotel ni àwọn anówó wọn ti dí ìwò látànà, àwa sanwó mi 4,500. So I drop wọn síbi arrest, bàtà arrest ṣá. So kò pẹ́, wọn á níbi ń pa àwọn pé kí n fún wọn lówó, wọ́n fẹ́ jẹ, wọn á ní ká wá POS lọ, ká wá POS lọ. So mo ṣáà gba owó wọn.
Lọ́ndì one.
Ẹ mo ṣáà gba gbogbo owó wọn fún wọn, which is 550 lọ́gbà, 550,000 lọ́gbà.
Làwọn méjì gbà.
Bẹ́ẹ̀ni. So èmi
Wọ́n ní 200,000 ló fáwọn.
Irọ́ ló ń pa, 550,000 ni wọ́n gbà. So owó tèmi, owó tó kù tọ́ tèmi, 550 ló kù lákàntì mi. So 550 tèmi ṣá, 550 tèmi wà lákàntì mi. So Ìbàdàn ni mo ti lọ withdraw owó tèmi. Ìbàdàn mo ti lọ withdraw owó tèmi. So mọ́mi wa àti ìyàwó mi ọmọ anything nípa ẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ ọmọ anything nípa ẹ̀.
Ìgbà tí wọ́n lọ withdraw, báwo ni wọ́n wá rí wọn mú níjọba?
Ọ̀dọ̀ ìyàwó mi ló ti mú mi bí tá a rent lé sí ní Alọ́ọ̀gì.
Wọ́n ti mú ẹ níjọ́ kejì.
Ìjọ
Wọ́n kọ́ gbé lọ sí hospital.
Ẹ o.
Iná mú ẹ lọ sí Ìbàrà, ibo wọ́n ti mú ẹ ní Ìbàrà?
Ilé housing ẹ.
Ọjọ́ ọdún yẹn, ọjọ́ kejì.
Ilé wọn náà ni.
Ilé wọn.
Ẹ.
Wọ́n ti wá mú ẹ.
Ẹ.
Ok, padà lọ síbẹ̀.
Ẹ.
Ok, wọ́n lọ síbẹ̀ níjọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Ìjọ kejì bọ́lá mo lè lọ́kàn fáwọn pé kí ni epo tó lè dá sínú ilé, bí kí ló torí àwọn ọlọ́pàá mi, àbúrò wọn ọlọ́pàá mi pé máa bọ̀, máa bọ̀, pé máa bọ̀, pé kí n wálé. Mo ṣáà lọ ṣáà, ìgbà tí mo débẹ̀, mo wá wò pé kí ni ọ̀rọ̀ ìgbà tí mo débẹ̀, borí gbogbo ilé ti jóná. Ah, mo wá wò pé ah, nǹkan tí bàbá yìí fi epo yẹn ṣe lè wá ní àṣìlè kan ilé wọn á ní wọn mú mi sí mọ́tò lọ́jọ́ wọn mú lọ sí, wọn ní ṣe ilé kan lé léyìí, àwọn ọlọ́pàá wá mú mi sí mọ́tò lọ́jọ́ wọn mú lọ sí Ìbàrà. So ìgbà tí mo wá kúrò ní tí mo kúrò lé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, so ni mo wá rent ilé, mo lọ gbówó ní Ìbàdàn.
Sá kúrò ní Báwo ló ṣe kúrò?
Hospital yẹn náà mo ti kúrò. Mo bí mo sá kúrò náà ni, mo sá kúrò ní.
Báwo ló ṣe sá kúrò?
Inú hospital ni mo ti sáré sáré jáde, spirit tó wọnú mi tí mo sáré jáde. Inú hospital yẹn ni spirit wọnú mi, mo sáré jáde sẹ́.
Báwo ló ṣe lẹ́yìn tó ń ṣe rí ẹ̀?
Àwọn ọlọ́pàá àwọn náà yìnbọn, wọ́n lé mi gan.
Wọ́n lé ẹ?
Ẹ, àwọn ọlọ́pàá wọ́n lé mi, wọ́n dẹ̀ yìnbọn yìnbọn yìnbọn, wọ́n lé mi gan. So mo fi lọ́njọ́ yẹn, ìgbà tí mo wá lọ, so mo padà pé ẹ ò Kofi pé à pé ibo lẹ wà, mo ti sá lọ o, pé ibo lẹ wà o. Wọ́n ní àgbẹ̀ má ké mi o, pé wọ́n wọ́n ti mú, Adébọ́kọ̀ ti mú, wọ́n ti mú. Àwọn Kofi oníbo lọ́ ti mú pé Adébọ́kọ̀ ti mú ẹ o, pé máa kó bá wa o, ọ̀gbẹ́ni máa lọ. Wọ́n ṣàpá fóònù náà bí kọ́ mi wọ́n. So àkámọ́ létà ló gbé lọ́wọ́ ló gbé mọ́tò yẹn tó lọ tà ní 100,000, ó ta bọ́dì 30,000, ó ta engine 70,000. Àkàmọ́ ló padà lọ gbé mọ́tò tó lọ ṣàtà, ó ta bọ́dì ní 30, ó ta engine 70,000. Ohun tó sọ fún ọ̀gá láàárọ̀ yìí nìyẹn níbi ayò. So èmi dẹ́ lọ, ìgbà tẹ́mi ti rí ọmọ, mo ti rò pé wọ́n ti lọ náà nìyẹn. Mo lè lọ gba owó mi tó kún 550 ní Ìbàdàn, ní Bank Access ní Ìbàdàn, 550 tó kún pátápátá mo gbà. Àti mo dẹ̀ náà mo kọ́ lọ gba owó bẹ́ẹ̀ ni. Alọ́ọ̀gì mo sáwà ẹ̀. So àwa rent ilé, ìgbà tí mo gbówó dé padà, mo wá rent ilé. Mo wá lé káàkiri ládùúgbò yẹn. Mo ṣáà rent ilé síbẹ̀, èmi àti ìyàwó mi. So àkọjọ wà bẹ́ẹ̀. Ìyàwó mi mọ ohun tó ṣẹlẹ̀, àfìgbà tó ṣẹ̀ ń gbọ́, kò mọ ohun tó ṣẹlẹ̀ dé ní.
Ok, ìwọ sọ wọn pé nǹkan ṣẹlẹ̀. Ìwọ sọ wọn pé
Mi ń sọ nǹkan fún un pé bóyá lọ gbowó. Irọ́, Sọ nǹkan pé àlọ́ bó lọ ọ̀gá lọ. Tó torí mi ní lọ́kàn pé mo fẹ́
Ibo ló wá wà? Ibo sá lọ ní?
Ìyálọ́gì náà lọ ti.
Wọ́n lọ sá lọ sí Ìsẹ́yìn?
Irọ́ o, brother mi ló ń gbé Ìsẹ́yìn. Mi ì sá lọ Ìsẹ́yìn, brother mi ló ń gbé bẹ̀.
Wọ́n lọ sá lọ síbẹ̀?
Mi ì lọ dé, mi ì dé bẹ́ẹ̀ rí.
Kí ló wá, ibo ló wá sá lọ láti ìgbà yẹn?
Alọ́gì bí mo wà.
Alọ́gì bí mo wà láti jẹ́ yẹn.
Ibẹ̀ náà lọ ti mú mi.
Ṣé ò ń jáde rárá ni?
Mi ì bọ́ síta, ìyàwó mi máa ń ránṣẹ́.
Ìyàwó rẹ̀ bèrè pé kí ló tó jáde? Kò béèrè pé kí ló tó lọ síbi iṣẹ́?
Èmi ti ròyìn, mo sọ fún un wípé àwọn ọlọ́pàá, pé àwọn, mi ì sọ pé àwa la lọ gbó lọ́gàá pé àwọn kan lọ rob ọ̀gá pé wọ́n ti pa wọ́n o, pé ọlọ́pàá dẹ̀ ń wá bí báyìí o, pé Ẹ́?
Ọkàn dẹ̀ balẹ̀. Ọkàn dẹ̀ balẹ̀ ní gbogbo ìgbà yẹn.
Ọkàn mi ò balẹ̀ náà, ẹ mọ̀, mò ń wò pé mo ti fẹ́ báwo fẹ́ ṣe. So mo ṣáà ń wò pé báwo fẹ́ ṣe, mo fẹ́ tún lọ. So ibẹ̀ làwọn ọlọ́pàá ti wá lọ ti mú mi. Torí ìyàwó mi ló fẹ́ bá register SIM.
Ẹ́?
Ìyàwó mi ló fẹ́ bá register SIM sẹ́.
Okay.
Tí mo fi ń call ẹ̀, tí bá fẹ́ ránṣẹ́, màá máa pè pé ibo ló wà. So ibẹ̀ náà ti wá mú mi.
Ibẹ̀ náà ti wá mú ẹ, àbí?
Bẹ́ẹ̀ni. Ibẹ̀ náà ni wọ́n ti mú mi dé ibí báyìí.
Ó dáa.
Orúkọ mi ni Lékan Ahmed. 31 years. 31 years. Ọmọ Ogun State.
Ogun State, níbo l'Ogun State?
Abẹ́òkúta.
Side ibo l'Abẹ́òkúta?
Ìbàràpá. Ìbàràpá.
Ẹ́? School wo lo lọ?
Primary school.
Primary school.
Ìjọba CAC.
Ẹ́?
Ìjọba, primary school ìjọba CAC.
Níbo nìyẹn?
Ní Àgọ́, Láǹtòrò.
Láǹtòrò. Ok. Secondary school wo lo lọ?
Mo lọ secondary school Lísàbí.
Lísàbí secondary school. Ìgbà tó ṣe tán ní secondary school, tó tẹ̀síwájú ní ilé ẹ̀kọ́ yìí?
Mi ò lówó, kò dẹ̀ sáǹfààní láti lọ school sí. So mo wá lọ kọ́ṣẹ́ mọ́tò, driver. So ìgbà tí mo kọ́ṣẹ́ driver yẹn, mo bẹ̀rẹ̀ sí ní ya mọ́tò, ya taxi síbi iṣẹ́. So ìgbà tó yá, iṣẹ́ mọ́tò ò pay mi mọ́. Mo lọ ṣe sales boy, mo ta ọtí. Ìgbà tó yá, so mo travel lọ sí Èkó, mo wá iṣẹ́, mi ò ríṣẹ́. So kò pẹ́. So kò pẹ́, bí mo ṣe padà sí Abẹ́òkúta nìyẹn. So mo padà sí Abẹ́òkúta, mo wá ríṣẹ́. Ẹnìkan wá pè mí pé kí n wá bá wọn ṣiṣẹ́, pé kí n wá máa bá brother wọn ṣiṣẹ́. So ìgbà tí mo wá ríṣẹ́ yẹn ṣá, so mo ṣáà ń ṣe driver yẹn. So ìgbà tí mo ṣiṣẹ́ driver yẹn, so wọ́n ṣáà employ mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn lọ.
Ta ló ń bá ṣiṣẹ́?
Mr. Kẹ́hìndé Fátilóyè. Ní ìgbà náà sì ń gbé ní Ìbàrà àbí Kwari. So ṣáà ń bá wọn ṣiṣẹ́, driver ló gbà mí fún, normal personal driver. Pé kí n máa mọ́tò, kí n máa gbé ìyàwó wọn jáde, kí n máa gbé wọn jáde.